Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà sọtẹ́lẹ̀ fún oṣù kẹjọ.
Prophetic prayer for the eighth month.
A yin Ọlọ́run wa lógo.
We give God the glory.
Ọlọ́run nínú àánú rẹ̀ tó pa wá mọ́, tó dá wa sí.
God in His mercy that kept us, that protected us.
A tún rí òpin oṣù keje láyọ̀.
We saw the end of the seventh month joyfully.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we go further, let us praise the King of Kings.
Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù keje kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láya lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù keje kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Bàbá mi, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù keje kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Ẹ̀yìn Olúwa, mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. A yìn ọ́ lógo fún ìfẹ́ rẹ. Oṣù keje kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi nílé lọ, bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa, mo yìn ọ́ o. Mo gun méje já o, bàbá mo dúpẹ́. Mo gun méje já o, kò sẹ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun méje já o, bàbá mo dúpẹ́. Mo gun méje já o, bàbá mo dúpẹ́ o. Mo gun méje já o, kò sẹ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun méje já o, bàbá mo dúpẹ́. Èmi gun méje já o, bàbá mo dúpẹ́. Mo gun méje já o, kò sẹ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú àkàbà 12 tó wà lọ́dún yìí o. Mo gun méje já o, bàbá mo dúpẹ́ o, mo dúpẹ́. Bàbá mo dúpẹ́, mo gun méje já o, kò sẹ́ mọ́ mi lẹ́sẹ̀ nínú àkàsọ̀ 12 tó wà lọ́dún yìí o. Mo gun méje já o. Torí náà láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ayérayé o. Láti January wá o, mo wá yìn. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Ọwọ́ rẹ méjì méjì àní kó sámáró. Bàbá àgbà arúgbó ọjọ́. Bàbá àgbà arúgbó ọjọ́. Arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ. Bàbá àgbà arúgbó ọjọ́. Bàbá àgbà Ọmọ rẹ ló ń kí ọ. Bàbá arúgbó ọjọ́.
Arúgbó ọjọ́, arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló kí ọ.
Arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ. Arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ.
Arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló kí ọ.
Arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ. Ó yẹ gbọ́ pé olùgbàlà gbọ́ pé mi ò bá bá. Gbọ́ pé olùgbàlà gbọ́ pé mi ò bá bá. Olùgbàlà gbọ́ pé mi ò bá bá. Ayérayé gbọ́ pé mi ò bá bá. Olùgbàlà gbọ́ pé mi ò bá bá. Olùgbàlà gbọ́ pé mi ò bá bá. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Àdúrà wa fún oṣù kẹjọ yìí.
Our prayer for this eighth month,
Ọ̀rọ̀ Ọlọ́run tí Olúwa fún wa.
the word of God that the Lord gave unto us,
Ó jẹ́ orin Dáfídì.
is in the Psalms.
Mo dẹ̀rọ gbogbo ènìyàn pé tí oṣù yìí máa fi parí.
And I want to encourage every one of us to the end of this month,
Lójoojúmọ́ tó fi jáde nílé.
every day before you leave the house,
Ló máa ka ọ̀rọ̀ Sáàmù yìí.
you should read this psalm before you leave the house.
Ó máa jẹ́wọ́ rẹ̀ kó tó jáde nílé.
You must confess it before you leave the house.
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Psalm 27.
Let's open our Bible to Psalm 27.
Gbogbo wa la ó jọ kà á pọ̀.
We are all going to read together.
La ó jọ jẹ́wọ́ rẹ̀.
We are all going to confess it together.
Psalm 27.
Psalm 27
Ó kà báyìí pé
that read thus:
Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi.
The Lord is my light and my salvation.
Ta lèmi ó bẹ̀rù?
Whom shall I fear?
Olúwa lé agbára ẹ̀mí mi.
The Lord is the strength of my life.
Ta àyà ta ni yóò fò mí?
Of whom shall I be afraid?
Nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú.
When the wicked, even my enemies, and my foes came upon me to eat up my flesh, they stumbled and fall.
Bí ogun tilẹ̀ dó tì mí,
Though an host shall encamp against me, my heart shall not fear.
àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí lé ọkàn mi yóò le.
Though war shall rise against me, in this will I be confident.
Ohun kan lèmi ń tọrọ lé ọ̀dọ̀ Olúwa,
One thing have I desired of the Lord,
òun náà lèmi ó máa wá kiri, kí èmi kí ó lè máa gbé inú ilé Olúwa lé ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wo ẹwà Olúwa, kí èmi kí ó sì máa finú dídùn wo tẹ́ḿpìlì rẹ̀.
that will I seek after, that I may dwell in the house of the Lord all the days of my life, behold the beauty of the Lord, and to inquire in his temple.
Nítorí pé ní ìgbà ìpọ́njú òun ó pa mí mọ́ nínú àgọ́ rẹ̀, ní ibi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́, yóò gbé mi sókè ka orí àpáta.
For in time of trouble, he shall hide me in his pavilion, in his pavilion. Secret of his tabernacle shall he hide me. He shall set me up upon a rock.
Nígbà ilé orí mi yóò gbé sókè
And now shall my head be lifted up above my enemies round about me.
ga ju àwọn ọ̀tá mi lọ tí ó yí mi ká. Nítorí náà lèmi ó ṣe rúbọ ayọ̀ nínú àgọ́ rẹ̀.
Therefore will I offer in his tabernacle sacrifice of joy.
Èmi ó kọrin, nítòótọ́ èmi ó kọrin ìyìn sí Olúwa.
I will sing, yea, I will sing praises unto the Lord.
Gbọ́ Olúwa nígbà tí mo bá fi ohùn mi pè.
Hear, O Lord, when I cry with my voice.
Ṣàánú fún mi pẹ̀lú, kí o sì dá mi lóhùn.
Have mercy upon me and answer me.
Nígbà tí ó wí pé, ẹ máa wá ojú mi, ọkàn mi wí fún ọ pé, ojú rẹ Olúwa lèmi ó máa wá.
When thou sayest, seek ye my face, my heart said unto thee, thy face, O Lord, will I seek.
Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lọ́dọ̀ mi.
Hide not thy face far from me.
Má ṣe fi ìbínú ṣá ìránṣẹ́ rẹ tì.
Put not thy servant away in anger.
Ìwọ ló ti ń ṣe ìrànlọ́wọ́ mi.
Thou art been my help.
Má fi mí sílẹ̀, bẹ́ẹ̀ ni kí o má ṣe kọ̀ mí, Ọlọ́run ìgbàlà mi.
Leave me not, neither forsake me, O God of my salvation.
Nígbà tí bàbá àti ìyá mi kọ̀ mí sílẹ̀,
When my father and my mother forsake me, the Lord will take me up.
nígbà náà ni Olúwa yóò tẹ́wọ́ gbà mí. Kọ́ mi lé ọ̀nà rẹ Olúwa, kí o sì tọ́ mi lé ọ̀nà títọ́, nítorí àwọn ọ̀tá mi.
Teach me thy way, O Lord, and lead me in a plain path because of my enemy.
Má fi mí lé ìfẹ́ àwọn ọ̀tá mi lọ́wọ́, nítorí àwọn ẹlẹ́rìí èké dìde sí mi, àti irú àwọn tí mímí ìkà.
Deliver me not unto the will of my enemy. For false witness are risen up against me, and such as breathe cruelty.
Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
I had fainted, unless I had believed to see the goodness of the Lord in the land of the living.
Dúró de Olúwa kí o sì tújú ká, yóò sì mú ọ lé àyà le.
Wait on the Lord, be of good courage, and he shall strengthen thy heart.
Mo ní dúró de Olúwa.
Wait, say, Lord.
Àmín méje. Àmín, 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 Àmín ní orúkọ Jésù.
Amen. Of Jesus.
Èyí ni ọ̀rọ̀ tí Olúwa fi rán mi sí wa nínú oṣù kẹjọ yìí.
This is the word that the Lord has given unto us in the month of August.
Nínú rẹ̀ ló sì ti ní ká gbàdúrà.
And He has asked us to pray from it.
Ṣùgbọ́n kó o tó jáde nílé láràárọ̀ nínú oṣù yìí, rí i pé o jẹ́wọ́ ọ̀rọ̀ yìí, o kà á pẹ̀lú ìgbàgbọ́,
But before you leave the house in this month, make sure you confess this word. You say it in faith, and it will work for you.
yóò sì ṣiṣẹ́ fún ọ. Ẹsẹ̀ ìkeje yẹn ni àkọlé àdúrà wa.
The seventh verse is the title of our prayer.
Gbọ́, Olúwa, nígbà tí mo bá fi ohùn mi pè.
Hear, O Lord, when I cry with my voice.
Gbọ́, Olúwa, nígbà tí mo bá fi ohùn mi pè.
Hear, O Lord, when I cry with my voice.
Arákùnrin àti arábìnrin, Ọlọ́run tó dá ọ lóhùn ní January,
Brothers and sisters, the Lord that answered you in January, He answered you in February,
tó dá ọ lóhùn ní February, tó dá ọ lóhùn wọ oṣù keje,
He answered you till July, and He brought it to August.
tó tún mú ọ wọnú oṣù kẹjọ, ó tún lè dá ọ lóhùn bákan náà.
He can do the same thing to you.
Dáfídì wípé, gbọ́, Olúwa, nígbà tí mo bá fi ohùn mi pè.
David said, "Hear, O God, when I cry with my voice."
Bóyá o tiẹ̀ ti ń béèrè nǹkan láti January, kò tí ì dáhùn.
Peradventure you have been asking since January.
Jẹ́ àtúnjọ gbà á lẹ́ẹ̀kan sí.
Let us say it once again.
Ó dá mi lójú pé ó máa gbọ́.
I believe He will answer.
Tàbó wà lábẹ́ ohùn mi, o ti béèrè ohun kan, o ti rí ìgbà.
Or you are under my voice. You have seen, you have prayed and you have seen what you have prayed about.
Ó tún lè ṣe é lẹ́ẹ̀kan sí i.
You can do it once again.
Yá fi ìrìn àjò oṣù ilé Ọlọ́run lọ́wọ́.
Let's acknowledge this month into His hand.
Jẹ́ ká sọ fún kó ṣáájú wa lọ.
Let us tell Him to go before us.
Ìdí tó ṣe gbọ́dọ̀ sọ fún pé kó ṣáájú rẹ lọ ni pé ìwọ ò rin oṣù yìí rí.
The reason why you have to tell Him to do that is you have not gone through this month before.
O ì tí ì la oṣù yìí kọjá rí.
You have not passed through it at all.
Ṣùgbọ́n Ọlọ́run òun ni ayérayé.
But God is the everlasting.
Ó ti la oṣù yẹn kọjá kí wọ́n tó là á kọjá.
He has passed through this month before you pass through it.
Ìdí nìyẹn tá ó ṣe fi oṣù náà lé lọ́wọ́.
That's the reason why you have to hand it over to Him.
Dáfídì wípé, gbọ́, Olúwa, nígbà tí mo bá fi ohùn mi pè, ṣàánú fún mi pẹ̀lú, kí o sì dá mi lóhùn.
David said, "Hear, O Lord, when I cry with my voice. Help me, O Lord, and answer me."
Ìwọ tó wà lábẹ́ ohùn mi láàárọ̀ yìí, bí o ti ń pe Ọlọ́run, yóò gbóhùn rẹ.
You that are listening to me this morning, as you call the name of the Lord, He will answer you.
Mo ní yóò gbóhùn rẹ, yóò ṣàánú fún ọ, yóò sì dá ọ lóhùn.
He will answer you. He will have mercy on you. And He will answer you.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní, bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú rẹ tó mú mi wọnú oṣù kẹjọ láyọ̀.
Say, "My Father, I thank you for your mercy that brought me this 8 months peacefully.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o mú mi wọnú oṣù kẹjọ láyọ̀.
Help me to see the month
Ọlọ́run, o ṣé o, mo gbé orúkọ rẹ ga o, mo yìn ọ́ lógo torí o mú mi wọnú oṣù kẹjọ láyọ̀.
Worship you.
O ò jẹ́ kí n sọnù sínú oṣù keje.
Thank you for bringing me here. Don't let me to be missing.
O ò jẹ́ kí n kúkú òjijì.
Don't let me die.
Fún ààbò rẹ, fún ìdásí rẹ, fún àánú rẹ.
Thank you for your mercy. Thank you for your protection. Thank you for your Thank you, Lord.
Olúwa, o ṣé o. Olúwa, o ṣé o.
Thank you, Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Prayer in Jesus' name.
Ẹ jẹ́ á gbàdúrà lẹ́ẹ̀kan sí, àdúrà ọpẹ́.
Let us say the second prayer in thanksgiving.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Say, Jesus once.
Wà ní, bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé Sátánì ò gba ògo lórí ọ̀rọ̀ ayé mi.
Say, "My Father, I thank you because you did not allow the enemy to overcome me.
Kò gba ògo lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi.
Did not allow him to be happy over my
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ò jẹ́ kí Sátánì gba ògo lórí ọ̀rọ̀ ayé mi.
Not allow the enemy to be happy Thank you, Lord. Is not happy over my life.
O ò jẹ́ kí Sátánì gba ògo lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi.
Thank you, Lord. Over my children's life.
Olúwa, o ṣé o.
Lord, I thank you.
Ẹ dúpẹ́ fún.
Lord, I thank you.
Ẹ dúpẹ́ fún.
Thank him.
Ẹ dúpẹ́ fún.
Thank him.
Ẹ dúpẹ́ fún.
Thank him.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Our prayer in Jesus' name.
Ẹ jẹ́ pé Jésù ní ìgbà mẹ́ta.
Let us call the name of Jesus three times.
Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kẹjọ yìí
My Lord, every sin I have brought with me into this new month that can destroy my journey in this month.
tó lè dá ìrìn àjò mi rú lóṣù yìí, Olúwa, fi àánú pa wọ́n rẹ́.
Lord, in your mercy, wipe them away.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù kẹjọ yìí
That I took along to this
tó lè dá ìrìn àjò mi rú, Olúwa, fi àánú rẹ pa wọ́n rẹ́.
can hinder my journey. Your mercy, wipe them away.
Fi àánú rẹ pa wọ́n rẹ́.
Your mercy, wipe them away.
Fi àánú rẹ pa wọ́n rẹ́.
Wipe them away.
Fi àánú rẹ pa wọ́n rẹ́.
Your mercy.
Fi àánú rẹ pa wọ́n rẹ́.
Wipe them away.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer, our Lord, in Jesus' name.
Mo wá fẹ́ kó múra báyìí.
I want you to be ready.
A lọ gbàdúrà láti inú ìwé Psalm 27 yẹn.
We want to go and pray from Psalm 27.
Ìwé Psalm 27 yẹn náà ni.
From Psalm 27,
Dáfídì sọ ní ẹsẹ̀ kínní rẹ̀.
David said in the first verse
Ó ní Olúwa ní ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi.
that the Lord is my light and my salvation.
Ta ni èmi ó bẹ̀rù?
Whom shall I fear?
Olúwa lé agbára ẹ̀mí mi.
The Lord is my strength of my life.
Àyà ta ni yóò fò mí?
Of whom shall I be afraid?
Olúwa ní ìmọ́lẹ̀ mi.
The Lord is my light.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, as I go in the month of August, shed your light upon my way.
Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lóṣù yìí, Olúwa tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Má jẹ́ kí òkùnkùn da ìrìn àjò mi rú.
Don't allow the darkness to overcome
Ó yá gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, Olúwa bí mo ti ń lọ nínú oṣù kẹjọ yìí, Olúwa tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Má jẹ́ kí òkùnkùn da ìrìn àjò mi rú.
Don't let the my way.
Bí mo ti ń lọ nínú oṣù yìí, tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Má jẹ́ kí òkùnkùn da ìrìn àjò mi rú.
Don't allow the enemy to destroy my way.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Prayer in Jesus' name.
Ẹ pé Jésù yẹn kó pé mẹ́ta.
Call the name of Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù yìí, má gbà fún ọ̀tá láti sọ ìmọ́lẹ̀ mi di òkùnkùn.
as I take my journey in the month of August, don't allow the enemy turn my light to darkness.
Ó yá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Prayer.
Bàbá mi o, Olúwa, bí mo ti ń lọ nínú oṣù kẹjọ yìí, má gbà fún ọ̀tá láti sọ ìmọ́lẹ̀ mi di òkùnkùn.
Allow
Má gbà fún wọn láti sọ ìmọ́lẹ̀ mi di òkùnkùn. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Bẹ́ẹ̀ bá ti rí àmì ńlá mẹ́ta yìí ṣe.
If you can say these three amen,
Bí ẹ ti ń lọ nínú ìrìn àjò oṣù kẹjọ yìí, Ọlọ́run yóò tàn mọ́lẹ̀ sí ọ̀nà yín.
as you go in the eighth month, the Lord
Ẹsẹ̀ kejì wípé nígbà tí àwọn ènìyàn búburú,
The second verse say, when the wicked,
àní àwọn ọ̀tá mi àti àwọn abínúkù mi tí wọ́n súnmọ́ mi láti jẹ ẹran ara mi, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú.
even my enemies and my foes came upon me to eat up my flesh, they stumbled and fell.
Ìyẹn ni pé nígbà tí wọ́n gbé ọwọ́ ogun wọn sókè láti fi nà mí, ṣe ni wọ́n fi ṣera wọn.
It means when they raise up their power to beat me, they injured themselves.
Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
God name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ọwọ́ ogun tí ènìyàn búburú gbé sókè.
Evil hand that the enemy has raised upon,
Ọwọ́ ogun tí ọ̀tá mi gbé sókè láti fi nà mí lóṣù yìí tàbí láti fi nà ọmọ mi.
evil hand that my enemy has raised up to beat me, to beat my children.
Olúwa jẹ́ ó fi nà ara rẹ̀.
Let him beat himself.
Ó yẹ kígbe gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ ogun tí ọ̀tá gbé sókè, tí ènìyàn búburú gbé sókè láti fi nà mí, láti fi nà àwọn ọmọ mi, Olúwa jẹ́ ó fi nà ara rẹ̀.
That the enemy has raised up my feet,
Olúwa jẹ́ ó fi nà ara rẹ̀. Olúwa jẹ́ ó fi nà ara rẹ̀. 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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Ta ló ṣe àmì ńlá yẹn ni tó gbé ọwọ́ ogun sókè
If you can say amen, anybody that raised evil hand to destroy your ways in this month.
láti fi da ìrìn àjò rẹ lóṣù yìí? Ẹni gbé ọwọ́ ogun sókè láti rán ogun sí àwọn ọmọ rẹ lóṣù yìí.
Any evil hand to put problem into your children's life.
Ẹni gbé ọwọ́ ogun sókè láti rán ogun sínú iṣẹ́ rẹ.
Any evil hand to put problem into your work.
Bí àmì rẹ bá sán bí àrá, ó yá kó fi ná ara rẹ̀.
Your amen can be loud.
Àmín. Ẹsẹ̀ kẹta, ó ní bí ogun tilẹ̀ dó tì mí,
The third verse. Even though the host of shall encamp against me, my heart shall not fear.
àyà mi kì yóò fò. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí lé ọkàn mi yóò le.
No war shall rise against me. This will I be confident.
Ọkàn Dáfídì le torí pé Ọlọ́run ti gba ogun yẹn jà.
David was so strong in his heart that he believed the Lord would Shout the name of Jesus once.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Ogun kógun tó dúró dè mí nínú oṣù kẹjọ yìí,
Every problem waiting for me in the month of August.
Olúwa rìn kọjá lórí ogun náà.
Oh Lord, walk over it.
Ó yá gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, ogun kógun tó dúró dè mí nínú oṣù kẹjọ yìí, Olúwa rìn kọjá lórí rẹ̀. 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 Rìn kọjá lórí rẹ̀.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer in Jesus' name.
Ìgbà mẹ́ta la ó gbàdúrà yẹn.
You are saying that prayer three times.
A ó lọ ní ìgbà kejì.
We are going the second time.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù kẹjọ yìí, ogunkógun tó dúró dè mí nínú oṣù tó dúró de àwọn ọmọ mi, tó dúró de aya mi, tó dúró de iṣẹ́ mi, Olúwa rìn kọjá lórí rẹ̀.
Lord, as I go in this eighth month, any problem waiting for me, waiting for my children, waiting for my wife, waiting for my work, oh Lord, walk upon them.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Pray the prayer.
Bàbá mi o, ogunkógun tó dúró dè mí nínú oṣù kẹjọ yìí, tó dúró de àwọn ọmọ mi, tó dúró de iṣẹ́ mi, tó dúró de aya mi, Olúwa rìn kọjá lórí rẹ̀, rìn kọjá lórí rẹ̀, rìn kọjá lórí rẹ̀, rìn kọjá lórí rẹ̀.
Lord, as I move in this eighth month, any problem waiting for me, oh Lord, waiting for my children, waiting for my business, waiting for my walk upon them, oh Lord. Walk upon them, oh Lord. Walk upon them, oh Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Walk upon them. Yeah, prayer in Jesus' name.
Ó di ẹnìkan mú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó gbàdúrà yẹn fún un.
You will hold somebody beside you. You will pray that prayer for that person.
Wà ní bàbá mi o, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí, bí o ti ń lọ ní ìrìn àjò rẹ lóṣù yìí, ogunkógun tó dúró dè ọ́ nínú oṣù yìí, Olúwa rìn kọjá lórí rẹ̀.
Say, my father, you, my friend, I'm holding. As you go in this month, in this eighth month, any problem waiting for you in this month, oh Lord, walk upon them.
Ó yá gbàdúrà fún bẹ́ẹ̀ orúkọ Jésù.
Prayer.
Bàbá mi o, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí, bí o ti ń lọ nínú ìrìn àjò rẹ lóṣù kẹjọ yìí, ogunkógun tó ń dúró dè ọ́, Olúwa rìn kọjá lórí rẹ̀, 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 Olúwa rìn kọjá lórí rẹ̀.
You that I'm holding, as you go in this month of problem waiting for you, oh Lord, walk upon them. You any problem waiting for you in the month of August, oh Lord, walk upon them. Walk upon them. Walk upon them.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ gbàdúrà ẹ dáadáa, ẹ gbàdúrà ẹ dáadáa.
Walk upon them. Walk upon them. Walk upon them. Walk upon them. Walk upon them.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó máa gbàdúrà ẹ fẹ́ nìyẹn lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n ó wàá kọrin.
You pray that prayer for another person, but you will sing this song.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
My problem are more than you.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
My problem are more than you.
Irọ́ ló fi pa, èké ló fi ṣe.
You are lying. You are lying.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
My problem, I am more than you.
Sọ bẹ́ẹ̀, ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun iṣẹ́ mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ìgbéyàwó mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ilé wa mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀.
Lọ́pọ̀lọpọ̀lọpọ̀.
Ah, irọ́ ló fi pa, èké ló fi ṣe.
Lọ́pọ̀ pa.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ sọ tìyẹ́ o.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Mo jù ẹ́ lọ
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
lọ́pọ̀lọpọ̀. Ah, irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ó yá, ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ọwọ́ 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 ọwọ́. Ah, ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ah, ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ẹ wá kígbe.
You shout.
Bó ti di ẹni yẹn mú wá ní ìwọ ọ̀rẹ́ mi o.
As you are holding that person, you say, my friend.
Bí o ti ń lọ ní ìrìn àjò rẹ
As you go in this month, in this month of August, you will not be overcome by the problem.
lóṣù kẹjọ yìí, ogun ayé ò ní borí rẹ, kò ní borí àwọn ọmọ rẹ, kò ní borí ẹbí rẹ.
Your problem will not overcome your children. Problem will not overcome your family.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
Pray.
Bàbá mi o, ìwọ ọ̀rẹ́ mi, bí o ti ń lọ ní oṣù kẹjọ yìí, ogun ayé ò ní borí rẹ, ogun ayé ò ní borí àwọn ọmọ rẹ, ogun ayé ò ní borí ẹbí rẹ.
You, my friend, as you go in the month of August, problems will not overcome you. You will not be overcome by your problems. Your problems are not overcome your children. Problems are not overcome your family.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Hear our prayers in Jesus' name.
Ẹsẹ̀ kẹrin ọ̀rọ̀ Olúwa yẹn wípé, ohun kan lè èmi ń tọrọ lé ọ̀dọ̀ Olúwa, òun lè èmi ò máa wá kiri, kí èmi kí ó lè máa gbé inú Ilé Olúwa ní ọjọ́ ayé mi gbogbo.
The fourth verse says, one thing have I desire of the Lord, that I will seek after, That I may dwell in the house of the Lord all the days of my life.
Kí èmi kó lè máa wo ẹwà Olúwa.
To behold the beauty of the Lord and to inquire in his temple.
Kí èmi kó sì máa fi inú dídùn wo tẹ́ḿpìlì rẹ̀. Èyí ni ìjẹ́wọ́ ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run.
This is the confession of somebody that loves God.
Ó ń fi ìfẹ́ rẹ̀ sí Ọlọ́run hàn.
He's showing the love he has for God.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó.
For the name of Jesus.
Olúwa, nínú oṣù kẹjọ yìí, ìfẹ́ mi sí ọ má jẹ́ ó tutù.
Say, my Father, in this month of August, let my love to you not be cold.
Ìfẹ́ mi sí ọ jẹ́ ó máa dàgbà sí.
Help my love to grow
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, nínú oṣù kẹjọ yìí, ìfẹ́ mi sí ọ má jẹ́ ó tutù. Ìfẹ́ mi sí ọ jẹ́ ó máa dàgbà. Ìfẹ́ mi sí ọ má jẹ́ ó tutù. Ìfẹ́ mi sí ọ má jẹ́ ó tutù. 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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹsẹ̀ karùn-ún yẹn, ó ní nítorí pé ní ìgbà ìpọ́njú,
The verse 5 says, "For in the time of trouble, he shall hide me in his pavilion.
òun ó pa mí mọ́ nínú àgọ́ rẹ̀. Ní ibi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́.
The secret of his tabernacle shall he hide me.
Yóò gbé mi sókè ká orí àpáta.
He shall set me up upon a rock."
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ń jẹ́ ká mọ̀ pé ìgbà ìpọ́njú wà.
This verse is telling us that there is time of tribulation.
Ó ní ní ìgbà ìpọ́njú òun ó pa mí mọ́.
That in time of trouble, he will hide me.
Èmi ò mọ ogun tí ọ̀tá fi ń pọ́n ayé rẹ lójú.
I don't know what the enemy is using to afflict you.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan tó.
You call the name of Jesus once.
Ogun kógun tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú.
Any trouble the enemy is using to afflict me.
Olúwa, nínú oṣù yìí, jẹ́ kógun náà ó dópin.
Lord, in this month, Lord, put a stop to it.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, ogun kógun tí ọ̀tá fi ń pọ́n ayé mi lójú lóṣù kẹjọ yìí, Olúwa jẹ́ ó dópin.
Problem the enemy is using to afflict me. Oh Lord, my Father, in this eighth month, put a stop to it.
Olúwa jẹ́ ó dópin.
Put a stop to it.
Olúwa jẹ́ ó dópin. Olúwa jẹ́ ó dópin.
Let there be a stop. Oh Lord, stop them.
Olúwa jẹ́ ó dópin.
Oh Lord, stop them.
Olúwa jẹ́ ó dópin. Olúwa jẹ́ ó dópin.
Oh Lord, stop them. Oh Lord, stop them.
Ẹ gbàdúrà.
Oh Lord, stop them. Any problem the enemy is using to afflict my life.
Ẹ sọ̀rọ̀.
Oh Lord, stop them. In the name of Jesus. Oh Lord, stop them.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bọ́ ẹsẹ̀ kẹfà yẹn, ó ní nígbà yìí orí mi yóò gbé sókè
And the sixth verse says, "And now shall my head be lifted up above my enemies round about me.
ga ju àwọn ọ̀tá mi lọ. Nígbà yìí orí mi yóò gbé sókè ga ju àwọn ọ̀tá mi lọ.
And now shall my head be lifted up above my enemies."
Ìyẹn ni pé nígbà tí Ọlọ́run bá ṣe ohun ìyanu nínú ayé rẹ,
That means that when the Lord has done wonderful thing in your life, He will put your enemy to a shut up.
tó wá pa àwọn ọ̀tá lẹ́nu mọ́, nígbà náà ni orí rẹ yóò gbé sókè ju àwọn ọ̀tá rẹ lọ.
That is when your head shall be lifted up over above your enemy.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout the name of Jesus once.
Olúwa, nínú oṣù kẹjọ yìí, ìyanu tí orí mi yóò fi gbé sókè ju àwọn ọ̀tá lọ.
Lord, in this eighth month, the miracle that will make my head to be lifted up than the enemy.
Ìyanu tí yóò pa ọ̀tá mi lẹ́nu mọ́.
The miracle that will put my enemy into a shut up.
Olúwa, ṣe fún mi.
Lord, do it for me.
Ó yá, gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, nínú oṣù kẹjọ yìí, ìyanu tí orí mi yóò fi gbé sókè ga ju àwọn ọ̀tá mi lọ.
Do that for me.
Ìyanu àti pa ọ̀tá lẹ́nu mọ́.
The
Olúwa, ṣe fún mi. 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 Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó ní nígbà yìí lórí mi yóò gbé sókè ga ju àwọn ọ̀tá mi lọ.
And now my head shall be lifted up above my enemies.
Kọrin àsọtẹ́lẹ̀ yìí.
Sing this prophetic song.
Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí. Ọlọ́run mú mi ga ju ìṣòro mi lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí.
The hand is always above the head.
Ọlọ́run mi, mú mi ga ju ìṣòro mi lọ.
Oh Lord, take me above my problem.
Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí.
Take me to my joy.
Mo bẹ̀ ọ́ Jésù, mú mi ga ju ìṣòro lọ.
I beg you, O Lord,
Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí.
above my enemies because
Ọlọ́run mi, mú mi ga ju ìṣòro mi lọ. Sọ bẹ́ẹ̀. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí. Ọlọ́run mi, mú mi ga ju ìṣòro mi lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí. Ọlọ́run mi, mú mi ga ju ìṣòro mi lọ. Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí. Mo bẹ̀ ọ́ Jésù, mú mi ga ju ìṣòro lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí.
Ọlọ́run mi mú mi ga ju Ó máa kọ́ ní ìgbà méjì sí ọwọ́ rẹ méjì méjì.
ìṣòro mi.
Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí. Mo bẹ̀ ọ́ Jésù, mú mi ga ju ìṣòro lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ, óyá óyá.
Ọgbọ́n lọ́wọ́ yọjọ́ rí.
Ayérayé, Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ ń yọjọ́ rí. Ọwọ́dà, Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Mú mi délé ayọ̀, mú mi délé ìlérí. Mo bẹ̀ ọ́ Jésù, mú mi ga ju ìṣòro lọ. Gbọ̀gbọ̀rọ̀ lọ́wọ́ yọjọ́ rí.
Ọlọ́run mi mú mi ga ju ìṣòro.
Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ.
Mi ga ju ìṣòro
Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Ọlọ́run mi mú mi ga ju ìṣòro mi lọ. Ohunkóhun tí wọ́n ń pè ní ìṣòro
Everything called problem, Putting your life into trouble.
tó ń pọ́n ayé rẹ lójú. Tó bá rí àmì mẹ́ta ṣe lóṣù yìí, ó máa wá, ó sì ní rí mọ́.
If you can say this amen today, this month, you will look for it. You will not say it.
Àmín. Àmín. Ẹsẹ̀ keje Psalm 27 yẹn wípé,
The verse 7 of that Psalm 27.
Gbọ́ Olúwa, nígbà tí mo bá ń fi ohùn mi pè, ṣàánú fún mi kí o sì dá mi lóhùn.
Hear, O Lord, when I cry with my voice, have mercy also upon me and answer me.
Ẹ pè Jésù ní ìgbà méje.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
My Father,
Gbogbo ìgbà tí mo bá kígbe pè ọ́ ní oṣù kẹjọ yìí, Olúwa fi àánú dá mi lóhùn.
anytime I call upon you in this eighth month, O Lord, answer me.
Gbogbo ìgbà tí mo bá kígbe pè ọ́ nínú oṣù kẹjọ yìí, Olúwa fàánú dáhùn.
Anytime I call upon you this eighth month, O Lord, answer me.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, gbogbo ìgbà tí mo bá kígbe pè ọ́ nínú oṣù yìí, fàánú dá mi lóhùn, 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 fàánú dá mi lóhùn.
My Father, anytime I call upon you in this eighth month, O Lord, answer me. By your mercy,
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Torí àkókò wa, àdúrà wa kù mẹ́ta.
Because of our time, our prayers remaining three.
Ẹ jẹ́ sáré wo ẹsẹ̀ 12 yẹn.
Let's check the verse 12.
Ó ní má ṣe fi mí lé ìfẹ́ àwọn ọ̀tá mi lọ́wọ́.
Deliver me not over the will of my enemy.
Nítorí àwọn ẹlẹ́rìí èké dìde sí mi.
For false witnesses are raising upon me.
Àti irú àwọn tí ń mímí ìkà.
And such as breathe out cruelty.
Ẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Say the name of Jesus once.
Wà ní bàbá mi o.
My Father.
Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi lóṣù kẹjọ yìí,
As I go in this my journey in the month of August, I myself and my household, don't leave us into
àti èmi àti ilé mi, má fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Bí mo ti ń lọ nínú ìrìn àjò mi ní oṣù kẹjọ yìí, Olúwa má fi mí lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́ o.
Lord, as I go in us, myself and my family, oh Lord, my Father, do not deliver us to the hand of the enemy.
Olúwa má fi mí lé ọ̀tá lọ́wọ́.
Do not deliver us to the hand of the enemy.
Má fi mí lé ọ̀tá lọ́wọ́.
Do not deliver us
Má fi mí lé ọ̀tá lọ́wọ́.
Do not
Má fi mí lé ọ̀tá lọ́wọ́. Má fi mí lé ọ̀tá lọ́wọ́. Àti èmi àti ìdílé mi.
Enemy.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹsẹ̀ 13 yẹn wípé,
The verse 12 says,
ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
For I have believed to see the good of the Lord on the land of the living.
Pé Jésù kò pé mẹ́ta.
Call the name of Jesus three times.
Ọjọ́ kọ̀ọ̀kan nínú oṣù yìí
Every day in this month of August
àti tí oṣù yìí máa fi parí, Olúwa jẹ́ kí n máa rí ire Olúwa.
and throughout the month of August, let me be see.
Oya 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 gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Lord, This month of August, help me to be seeing your goodness.
Olúwa. Lọ́jọ́ kọ̀ọ̀kan nínú oṣù yìí, Jẹ́ kí n máa rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
Encounter your goodness. Help me to always see encounter your goodness.
Lọ́jọ́ kọ̀ọ̀kan nínú oṣù yìí, jẹ́ kí n máa rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
In every day month of August. Oh, my Father, give me the grace to see
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà kan tó kù retí ọwọ́ rẹ méjèèjì síwájú.
The last prayer, open your hands wide, wide in front of you.
Wà wá kọrin.
Sing this song.
Á dára fún mi.
It shall be well with me.
Á dára fún mi.
It shall be well with me.
Nítorí pé mo ní Jésù.
Because I have Jesus.
Á dára fún mi.
It shall be well with me.
Á dára o.
Á dára fún mi.
Á dára.
Á dára fún mi.
Nítorí pé mo ní Jésù. Á dára fún mi. Mo wí pé á dára fún mi. Á dára fún mi. Nítorí pé mo ní Jésù. Á dára fún mi. Á dára o.
Á dára fún mi.
Á dára fún mi o.
Á dára fún mi.
Nítorí pé mo ní Jésù. Á dára
Fún mi.
Tí ọwọ́ rẹ̀ méjèèjì.
Open your hands.
Àkókò àsọtẹ́lẹ̀ rèé.
This is the time of prophetic.
Wàá gbé oṣù kẹjọ, oṣù August yẹn dání.
You will carry the month of August.
O fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún.
You want to name it.
Wàá máa sọ tẹ́lẹ̀.
You want to Christian it by prophesying.
Ìwọ oṣù kẹjọ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You this eighth month, hear the voice of the Lord.
Oṣù tí mo máa rí ire Olúwa ní ilẹ̀ alààyè rèé.
The month I'm going to see the goodness of the Lord in the land of the living.
Oṣù tí ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sí ọ̀nà mi.
The month the light of the Lord shall be shall brighten my light.
Oṣù tí màá rí àánú gbà.
It is a month I will receive mercy.
Oṣù tí mi ò ní sọkún.
It is a month I will not cry.
Oṣù tí ọ̀nà mi á là.
It is a month that my way shall be open.
Bọ́lọ́run bá ṣe fún ẹ ní ohùn.
As the Lord give you utterance, call the name of Jesus.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ó yá, gbàdúrà.
Pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
You month of August.
Ìwọ oṣù kẹjọ, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
The Lord.
Oṣù àánú mi, oṣù ìrànlọ́wọ́ mi, oṣù ìgbédìde mi, oṣù tí màá rí ìrànlọ́wọ́ gbà, oṣù tí mi ò ti ní sọkún, oṣù tí màá rí ire Olúwa ní ilẹ̀ alààyè, oṣù tí ọ̀run yóò rọ̀jò àánú sórí mi.
I will receive favor that will not cry. The month I'm going to of the Lord in the land of the living. It is the month that the Lord will rain the rain of mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó o tẹ́wọ́ kí n súre pàtàkì fún ọ.
Open your hands as our Father pray for you.
Bí a ti mọ̀ pé oṣù kẹjọ yìí ni oṣù tèmi tí a bí mi ní ọjọ́ 5 oṣù kẹjọ.
As you know that it's the month of our Father that he was born on the eighth day,
Ọjọ́ 5 oṣù kẹjọ.
on the fifth day of the month of August.
Mo fẹ́ súre fún ọ.
I want to pray for you.
Mo fẹ́ fi májẹ̀mú ọjọ́ ìbí mi, ọjọ́ 5 oṣù kẹjọ yẹn súre fún ọ.
He want to use the covenant to pray for you.
Orúkọ Jésù.
In Jesus' name.
Ṣàmì dáadáa, orúkọ Jésù.
Say amen in Jesus' name.
Bí o ti ń lọ ní ìrìn àjò rẹ lóṣù kẹjọ yìí, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò tàn sọ́nà rẹ.
As you go in this month of August, the light of the Lord shall be upon your way.
Bí o ti ń lọ ní oṣù yìí, ìmọ́lẹ̀ rẹ ò ní di òkùnkùn.
As you go in this month, your light shall not be darkened.
Ogunkógun tí ọ̀tá bá tọ́jú dè ọ́ lóṣù yìí,
Any problem the enemy has kept for you this month of August, the Lord will walk over them.
Olúwa rìn kọjá lórí rẹ̀. Ṣàmì dáadáa, Olúwa rìn kọjá lórí rẹ̀.
Say amen very well. The Lord will walk upon them.
Gbogbo ìgbà tó o bá gbé ohùn sókè láti pe Olúwa lóṣù yìí,
Anytime you call upon the name of the Lord,
ta ló ṣe àmì mẹ́ta?
if you say three amen,
Olúwa yóò fi àánú gbọ́ ohùn rẹ̀.
God will answer you. Amen. Amen. Jesus' name.
Wàá gbọ́ ní oṣù kẹjọ yìí, o ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́ kankan.
Hear this in this eighth month. You will not write any evil story.
Ohun rere gbogbo tó ń wọ ọkàn rẹ,
Everything your heart desires,
Ọlọ́run yóò sì ṣe fún ọ.
the Lord will give them unto you.
Gbogbo àsọtẹ́lẹ̀ tó ti sọ lónìí
Everything that you have prophesied,
yóò padà di ẹ̀rí fún ọ.
it shall become testimony for you.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
So shall it be. In Jesus' name we pray. Amen.
Kí a tó máa lọ, ẹgbọ́ àwọn ìfilọ̀ yìí.
Before we go, let's hear this announcement.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
He is our father,
Láti ìjọ The African Church St. Peter's Blessed Parish, Agege.
From the African Church, St. Peter Blessed Parish, Agege.
Àwọn àdúrà wa yìí, fi ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ, bí rẹ,
You can share this our prayer to your friends and family
kí àwọn náà lè rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
so they can see the goodness of the Lord in the land of the living.
Bákan náà, o lè tún gbádùn àwọn àdúrà yìí ní orí YouTube.
You can also enjoy these prayers on the YouTube.
A ti ní over 600 prayers lórí YouTube.
We have exactly that number you mentioned.
Kí wọn náà lọ wò ó.
You to go and
Fi gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lóru.
Pray about with it morning and night.
Bó bá ní àdúrà yìí lọ́wọ́, ò nílò kí wòlíì kan máa fi ọ́ jẹun.
You have this prayer, you don't need anybody to dupe you.
O lè lọ wo péèjì wa lórí Facebook, Wákàtí Ìtúsílẹ̀.
Go and check our page on the Facebook.
O lè darapọ̀ mọ́ ẹgbẹ́ Yorùbá Prayer Team lórí Facebook.
You can join the Yoruba Prayer Team on Facebook.
Tó bá fẹ́ máa gbádùn àdúrà Yorùbá lójoojúmọ́,
You want to enjoy Yoruba prayer every morning,
lọ sórí Facebook, kó wá Yorùbá Prayer Team.
Look for on the Facebook Yoruba Prayer Team.
Fi orúkọ rẹ ṣọwọ́, a ó sì gbà ọ́ wọlé.
Send your name and we will receive you.
Bákan náà ni ìpàdé orí òkè olóṣù mẹ́ta mẹ́ta
Our quarterly monthly prayer
tí a máa ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta máa wáyé ní
that we normally do every 3 months,
August 15 to 17.
Coming up in the month of August on the 15th to 17th.
Ìwọ náà darapọ̀ mọ́ wa nínú ìpàdé yẹn.
Please join us for prayer.
Fún ìrànlọ́wọ́ àdúrà, o lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
Call this number 080 238 126 85.
080 238 126 85.
080 238 126 85.
Gbọ́ lẹ́ẹ̀kan sí o: 080 238 126 85.
Here once again. 080 238 126 85.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin prayer team tí a jọ ń gbàdúrà, ọ̀nà yẹn á là.
I want to thank all the prayer team. The Lord will open your way.
Bákan náà ni special appearance Evangelist Yomi Bámigbóyè, aya mi àtàtà,
We have a special appearance
tí wọ́n dúró nípò àwọn interpreter tí wọ́n ti ṣiṣẹ́ Olúwa lọ lónìí.
that is standing in gap for the interpreter.
Lórúkọ Jésù, ikú ò ní pa ọ́ fún mi.
Amen.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń gbóhùn mi, oṣù yìí máa fọ rere sínú ayé yín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sìn lọ àti títí láéláé.
You children of the Lord hearing my voice.
Àmín, àmín, àmín ní orúkọ hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ah, ẹ pariwo fáyà yàyàyà.
Ay, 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 ay.